Orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbọ́wọ́ méjèèjì sókè. We need to appreciate God for his faithfulness. We want to appreciate him for his loving kindness. Ọlọ́run dára sí wa. Ọlọ́run ṣe Ọlọ́run nínú ayé wa. Kò jẹ́ ká dàwátì. Kò jẹ́ kí ibi ó jẹ́ kó ṣẹlẹ̀ nínú ilé wa. Ìjì ìbànújẹ́ kò jẹ́ kó jà lù wá. Ọlọ́run fọwọ́ agbára bá wa rìnrìn àjò ní gbogbo ìgbà. Àtèmi àti yín, Ọlọ́run ò jẹ́ kí ẹnu ọ̀nà wa kó yẹ fún bàtà ọ̀fọ̀. Pàápàá jùlọ ẹnu ọ̀nà ìjọ wa, Ẹ̀mí Mímọ́ ò jẹ́ kó yẹ fún bàtà ọ̀fọ̀. Ẹ jẹ́ ká pariwo àdúrà ọpẹ́. Àpáta ìgbàlà, ọba àwọn ọba, aláàánú àtolórí ọ̀fẹ́, amọ́pẹ́ àti ìwà fún yín lónìí, gbọ́ ọpẹ́ wa o. Ẹ̀mí Mímọ́ gbà yín wá. Olúwa gbọ́pẹ́ wa kó gbà yín wá. Ẹ̀mí àwọn wòlíì gbọ́ ọpẹ́ wa. Jésù gbà yín wá o. Aláàánú àtolórí ọ̀fẹ́, gbọ́ ọpẹ́ kó gbà yín wá o. Jésù Olúwa wa. Jésù agbára wa. Mo mọ́pẹ́ mi wá o, bàbá wa gbọ́pẹ́. Mo mọ́pẹ́ mi wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí Mímọ́ wá gbọ́pẹ́ mi, mo fi ìyìn fún. Àmọ́pẹ́ wa wá o, bàbá wa gbọ́pẹ́. Àmọ́pẹ́ wa wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí Mímọ́ wá gbọ́pẹ́ wa fi Èdùmàrè wá gbọ́pẹ́ wa. Àmọ́pẹ́ wa wá o, bàbá wa gbọ́pẹ́. Àmọ́pẹ́ wa wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí Mímọ́ wá gbọ́pẹ́ wa fi ìyìn fún mẹ́ta. Ẹ jẹ́ ká pariwo ọpẹ́ sí Ọlọ́run ní ìgbà kejì. Ọlọ́run tó kà wá yẹ, ẹnìkan ṣoṣo tó dá wa sí, ọwọ́ agbára tó ń jẹ́ èmi ni fún wa, ọba tí ò jẹ́ kí ìjáde àti ìwọlé wa, Ọlọ́run tí ò jẹ́ kó mẹ́kún dání. Ẹ pariwo àdúrà ọpẹ́. Ẹ̀mí Mímọ́, àpáta Ísírẹ́lì, ọba àwọn ọba, ẹni tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Àwọn ọpẹ́ àti ìyìn wá lówùrọ̀ yìí. Ọba àwọn ọba gbọ́ ọpẹ́ wa o. Ẹ̀mí Mímọ́ kò gba yín wá. Ọlọ́run gbọ́ pẹ́ kò gba yín wá o. Jésù Olúwa wa. Jésù agbára wa. Ojoojúmọ́ ni máa ń sọ fún wa, màá ní Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ ni àmín. Jésù Olúwa wa. Olúwa, mo gbọ́ pé ìwọ rọ òjò bùkún kiri, ìtùnú fún ọkàn rẹ̀, rọ òjò náà sórí mi. Àlèmí, àlèmí, rọ òjò náà sórí. Mo ti sún fọ̀fọ́ nínú ẹ̀ṣẹ̀, mo bí ọ́ nínú kọjá. Ọkàn mi tún mi kó dáríjì mi. Àlèmí, àlèmí, tún mi kó dáríjì. Ẹ Wà nínú ẹ̀ṣẹ̀, ká ní kóore ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Ọlọ́run tá à ń wò tá a sì ń ké pè, ìwọ la ké pè lónìí. Ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ ká ráàánú gbà, ẹ̀ṣẹ̀ tó máa tako ìbéèrè àti ẹ̀bẹ̀ wa lónìí, Olúwa fàánú dáríjì wá. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ ọ̀run, ọba àwọn ọba, ẹni tó pọ̀ nínú àánú, aláàánú àtolórí ọ̀fẹ́, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ tó máa tako ìbéèrè àti ẹ̀bẹ̀ wa lónìí, Ọlọ́run fàánú dáríjì wá. Ẹ̀mí mímọ́ dáríjì wá. Ọlọ́run fàánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Olúwa wẹ ẹ̀ṣẹ̀ wa nù. Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ o. Olúwa dáríjì wá pátápátá. Jésù Olúwa wa. Jésù agbára wa. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Ẹ̀yin ọ̀run la fẹ́ rí láàrin wa. Ọwọ́ agbára àti àṣẹ tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, Olúwa fi rìn láàrin wa lọ́jọ́ tòní. A ò fẹ́ dá ohunkóhun ṣe, nítorí Bíbélì sọ, ó ní tí Ọlọ́run kò bá sí nípa tiwa, kò sóhunkóhun tá a lè ṣe. Nítorí pé a ò fẹ́ dá ohunkóhun ṣe lọ́jọ́ tòní, nítorí pé a ò fẹ́ ṣe lásán, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sáàrin wa, fọwọ́ agbára rìn láàrin wa, jẹ́ kí ìfarahàn rẹ kó ṣiṣẹ́ àmì, kó ṣiṣẹ́ ìyanu láàrin wa. Ẹ pariwo àdúrà. Àpáta ìgbàlà, ó yá rìn láàrin wa. Olúwa rìn láàrin wa. Rìn láàrin wa, Ọlọ́run rìn láàrin wa. Alágbára mà ní ọ́ o, rìn láàrin wa. Rìn láàrin wa, Olúwa rìn láàrin wa. Rìn láàrin wa, Ọlọ́run rìn láàrin wa. Alágbára mà ní ọ́ o, rìn láàrin wa. Rìn láàrin wa, Olúwa rìn láàrin wa. Rìn láàrin wa, Ọlọ́run rìn láàrin wa. Alágbára mà ní ọ́ o, rìn láàrin wa. Jésù Olúwa wa. Jésù agbára wa. Ẹ jẹ́ ká gbọ́wọ́ tiwa sókè níwájú ẹni kan ṣoṣo tó máa fàánú gbọ́ tiwa lónìí. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Gbogbo ipá àti agbára tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣẹ fún ayé mi, nítorí ìfarahàn mi lónìí, ipá àti agbára yẹn kó pin lórí ayé mi. Ẹ pariwo àdúrà. Gbogbo ipá àti agbára èyí tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣẹ fún ayé mi, ẹ̀mí mímọ́ jẹ́ kó pin lórí ayé mi lónìí. Olúwa jẹ́ kó pin lónìí. Ẹ̀yin ọ̀run, ẹ jẹ́ kó pin lọ́jọ́ tòní. Gbogbo ipá àti agbára tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú ayé àwọn ọmọ mi, èyí tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú ayé ọkọ mi, Olúwa jẹ́ kí ipá náà pin lọ́jọ́ tòní. Jésù Olúwa wa. Jésù agbára wa. Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo. Jẹ́ ká tẹ̀wé ẹ̀ kó máa dún. Lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo bàbá mímọ́. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ẹlẹ́dàá mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ẹlẹ́dàá mi máa ṣe sùn. Jẹ́ kọ́rọ̀ ayé mi ká ọ lára o. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn Ẹlẹ́dàá mi máa ṣe sùn lọ. Ọlọ́run mi máa ṣe sùn. Ìkọlọ́ ayé mi ká ọ lára o. Ọlọ́run mi máa ṣe sùn. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ẹlẹ́dàá mi máa. Ó tí pàtẹ́wọ́ ìsọ̀rọ̀. Ọlọ́run mi máa ṣe sùn lọ. Ẹlẹ́dàá mi máa ṣe sùn. Ẹ̀kọ́rọ́ ayé mi ká ọ lára o. Ẹlẹ́dàá mi máa ṣe sùn. Yàrá òkè jẹ́rí ara rẹ̀. Jẹ́rí ara rẹ̀ ní yàrá òkè bàbá. Jẹ́rí ara rẹ̀. Jẹ́rí ara rẹ̀. Jẹ́rí ara rẹ̀. Jẹ́rí ara rẹ̀ ní yàrá òkè. Jẹ́rí ara rẹ̀. Àdàbà èlò. Ó, àdàbà èlò. Àdàbà tó wà lẹ́yìn ọba. Àdàbà yìí o. Èmi wò. Ìsinmi ẹ̀mí mi. Èmi wò alágbára. Èmi wò alágbára. Èmi wò alágbára. Ṣiṣẹ́ rẹ̀ ò ọjọ́ lọ. Ṣiṣẹ́ rẹ̀ ò ọjọ́ lọ. Ṣiṣẹ́ rẹ̀ ò ọjọ́ lọ. Agbára bàbá ká. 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 Ayé àtẹ́kù rẹ̀. Ayé àtẹ́kù rẹ̀. Ayé àtẹ́kù rẹ̀. Ó jẹ́ ráyọ̀ fúrelé. Mo ti sọ fọ́lọ́run ayọ̀. Ó jẹ́ ráyọ̀ fúrelé. Mo ti sọ fọ́lọ́run ayọ̀. Ó jẹ́ ráyọ̀ fúrelé. Jésù ló sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀nà ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Èmi gangan lèmi ó kárẹ̀. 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 Ẹ̀yin ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Èmi gangan ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Èmi gangan ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, mo gbogbo Ẹ̀yin ọ̀run ẹ dìde. Ẹ̀yin Wá dá sọ̀rọ̀ ayé mi o. Ìwọ tún rà ẹ dìde. Ọlọ́run àjàkú àdé.
Mo ti gbégbá ọpẹ́ o.
Mo ti gbégbá ọpẹ́ o wá.
Èṣù òní mi lọ́yọ̀ pẹ́ o. Mo ti gbégbá ọpẹ́.
Mo ti gbégbá ọpẹ́ òwe.
Mo ti gbégbá ọpẹ́. Ẹ jẹ́ ká pariwo hallelujah. Lórúkọ Jésù Olùgbàlà. Èrè tó ń bẹ nínú ìgbohùngbọ́, lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká gbọ́wọ́ wa méjèèjì sókè. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Gbogbo ìkógun, gbogbo agbára ogun, ipá ogun, èyí tá ti pèsè sílẹ̀ lòdì sí àlàáfíà ìjọ yìí, èyí tá ti pèsè sílẹ̀ lòdì sí àlàáfíà mi, sí àlàáfíà ilé mi, lórúkọ Jésù, Olúwa dáná sun wọ́n. Ẹ pariwo àdúrà. Ẹ̀yin ọ̀run, ẹ dáná sun wọ́n. Gbogbo ohun èlò ogun láti pèsè sílẹ̀ lòdì sí àlàáfíà ìjọ wa, láti pèsè sílẹ̀ lòdì sí àlàáfíà ilé wa, Olúwa dáná sun wọ́n. Ẹ̀mí mímọ́ dáná sun wọ́n. Olúwa rọ̀jò iná lé wọn lórí o. Olúwa dáná sun wọ́n. Jésù Olúwa wa, Jésù agbára wa. Lẹ ṣe ń gbàdúrà yẹn ò tẹ́ mi lọ́rùn. Lórúkọ Jésù, èṣù ò ní jẹ wá lérè. Ẹ jẹ́ ká fi tara pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Olúwa wó palẹ̀. Ẹ̀mí mímọ́ fọwọ́ agbára wó palẹ̀. Ilé ìṣọ́ agbára ọ̀tá tó ń yọ ayé mi lẹ́nu. Ilé ìṣọ́ agbára ọ̀tá tó ń yọ ọjọ́ wa lẹ́nu. Ilé ìṣọ́ agbára ọ̀tá tó ń yọ alẹ́ àtọ̀nà mi lẹ́nu. Olúwa fọwọ́ agbára wó palẹ̀. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́, Olúwa wó palẹ̀. Ẹ̀yin ọ̀run, ẹ wó palẹ̀. Lórúkọ Jésù Olùgbàlà. Ẹ̀mí mímọ́ wó palẹ̀. Olúwa wó palẹ̀. Lórúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ wó palẹ̀. Lórúkọ Jésù. Jésù Olúwa wa. Jésù agbára wa. Ẹ jẹ́ ká na ọwọ́ ọ̀tún sókè. Bíbélì wípé ní ọwọ́ ọ̀tún Ọlọ́run ṣiṣẹ́ agbára. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù. Ó ní orúkọ Jésù lágbára. Ó jí òkú ọmọ Jáírù dìde. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Ọwọ́ àìrí èyí tó ń ṣiṣẹ́ ibi nínú ayé mi. Ọwọ́ àìfojúrí tó ń ṣiṣẹ́ ibi nínú ìjọ wa. Ọwọ́ àìrí tó ń ṣiṣẹ́ ibi nínú ayé mi. Bí ọwọ́ Jèróbámù ọba ti gbẹ, Olúwa jẹ́ kó gbẹ tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ pariwo àdúrà. Pariwo sókè, sọ fún Ọlọ́run. Olúwa jó gbẹ̀dà. Ẹ̀mí mímọ́ jó gbẹ̀dà. Lórúkọ Jésù. Olúwa jó gbẹ̀dà. Jésù Olúwa wa. Jésù agbára wa. Agbára tó ń jà mí lólè. Ipá tó ń jà mí lólè. Ìwọ ló mọ tá ń jí lọ́wọ́ ẹ. Gbogbo ipá àti agbára tó ń jà mí lólè ohun rere. Agbára tó ń jà mí lólè ògo. Ipá tó ń jà mí lólè àṣeyọrí. Agbára tó ń jà mí lólè ìfọ̀kànbalẹ̀. Olúwa jẹ́ kó dòkú. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́. Agbára tó ń jà mí lólè. Gbogbo ipá tó ń jà mí lólè. Olúwa tó dòkú. Ẹ̀mí mímọ́ sọ wọ́n dòkú. Lórúkọ Jésù. Olúwa sọ dòkú. Ẹ̀mí mímọ́ sọ dòkú. Olúwa sọ dòkú. Jésù Olúwa wa. Jésù agbára wa. Gbogbo agbára tó ń takò agbára Ọlọ́run nínú ayé mi.
Olúwa, gbogbo agbára tó ń takò agbára Ọlọ́run nínú ayé mi, ẹ̀yin ọ̀run ẹgbẹ́ kòtò, Olúwa sọ́dọ̀. Olúwa jọ́dọ̀. Jésù Olúwa wa. Jésù agbára wa. Alẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Tọ́lọ́run ò fi jọba, tó gbára rẹ̀ lọ́ba. Tó ní lẹ́yìn Ọlọ́run, òun ló kún mi kú o. Ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ wọn lóye. Ẹ̀yin Ọlọ́run, ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Gbogbo ìjọba òkùnkùn tó ń jọba nínú ayé mi, ìjọba òkùnkùn tó ń jọba nínú ìjọ wa, Olúwa rọ̀ wọ́n lóyè lónìí. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́. Olúwa rọ̀ wọ́n lóyè lónìí. Ẹ̀mí mímọ́, ẹ rọ̀ wọ́n lóyè. Olúwa rọ̀ wọ́n lóyè. Olúwa rọ̀ wọ́n lóyè. Jésù Olúwa wa. Jésù agbára wa. Ẹ jẹ́ ká náwó wa méjèèjì sókè. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Gbogbo oníṣẹ́ ìtìjú, èyí tá ti rán níṣẹ́ nítorí èmi àti ìwọ, Olúwa jẹ́ kó rárá. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo oníṣẹ́ ìtìjú, èyí tá ti gbé kalẹ̀ nítorí ayé mi, Olúwa jọ̀ọ́ ràrìn rà. Olúwa jọ̀ọ́ ràrìn sọnù. Ẹ̀mí mímọ́ jọ̀ọ́ ràrìn nù. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bíbélì wípé ó ní ikú oró rẹ̀ dà, isà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Àmọ́ ní ọjọ́ mẹ́ta náà ti kọjá. Ó ṣe kí ni? Ó jíǹde kúrò nínú òkú. Ìyẹn ni pé agbára ìsà òkú kò lè borí wa. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká sọ pé Ọlọ́run ayọ̀, Ọlọ́run ọ̀pẹ́bíyì, gbogbo agbára ìsà òkú lórí ìjọ wa, agbára ìsà òkú lórí ilé wa, agbára ìsà òkú lórí ayé wa, Olúwa sọ́dà sọ́. Ẹ pariwo àdúrà. Alágbàwí gbogbo ènìyàn, gbogbo agbára ìsà òkú lórí ayé wa, lórí ilé wa, lórí ìjọ wa, Olúwa sọ́dà sọ́. Ẹ̀mí mímọ́ sọ́dà sọ́. Olúwa bá ẹ sọ́dà sọ́. Ẹ̀yin ọ̀run, ẹ sọ́dà sọ́. Jésù Olúwa wa. Jésù agbára wa. Àwa òbí, ẹ jẹ́ ká fi tara gba ilé yìí. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Olúwa, àwọn èso mi dọwọ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ máa bójú tó wọn. Alágbàwí gbogbo ènìyàn, má jẹ́ kó ṣe ohun ìtìjú wá bá mi. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run gbogbo àgbáyé, àwọn èso mi dọwọ́ rẹ̀. Olúwa má jọ́ rẹ̀ dànù. Ẹ̀mí mímọ́ má jẹ́ ṣe ohun ìtìjú wá bá mi o. Lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run máa kọ́ wọn. Ẹ̀mí mímọ́ máa kọ́ wọn. Olúwa máa ṣọ́ wọn. Lórúkọ Jésù Olùgbàlà. Olúwa máa kọ́ wọn, máa ṣọ́ wọn. Má jẹ́ kó ṣe nǹkan ìtìjú wá bá mi. Jésù Olúwa wa. Jésù agbára wa. Mo rí pàwá bí a máa ò fi tara gbà á. Ẹ jẹ́ ká gbé ilé iṣẹ́ pariwo orúkọ Jésù ẹ̀mí mímọ́. Àwọn èso mi ò gbọ́dọ̀ rẹ̀ dànù. Lábẹ́ bó ti wù kó rí, ẹ̀mí mímọ́ má jọ́ rẹ̀ dànù. Ó ti fi wọ́n ṣayọ̀ fún mi. Ẹ̀mí mímọ́ má jẹ́ n banújẹ́ látara wọn. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run gbogbo àgbáyé, àwọn èso mi dọwọ́ rẹ̀. Olúwa má jọ́ rẹ̀ dànù. Ẹ̀mí mímọ́ má jẹ́ n tara wọn mọ̀ bànújẹ́. Má jẹ́ ká ṣe ohun ìtìjú wá bá mi o. Lórúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run má jẹ́ ṣe ohun ìtìjú wá bá mi. A ó máa yìn ọ́, Jésù Olúwa wa. Jésù agbára wa. Bíbélì wípé ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ó ní bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ wẹ́wẹ́ rí ní ọwọ́ Ọlọ́run.
Ìbùkún ni fún ọkùnrin náà tí wọ́n ṣe kí ni màmá tí wọ́n kún nínú ilé rẹ̀. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ilé mi má jẹ́ ó ṣòfò fún ọmọ. Ọ̀dẹ̀dẹ̀ mi má jẹ́ ó dahoro. Gbogbo ọmọ tó fi dá mi lọ́lá, gbogbo èso tó fi ta mi lọ́rẹ, Ẹ̀mí Mímọ́, má jẹ́ kó dàwátì lójijì. Ẹ pariwo àdúrà. Ẹ̀mí Mímọ́, ọba àwọn ọba, alágbára ní Síónì, àwọn ọmọ mi má jẹ́ dàwátì. Ilé mi ò gbọdọ̀ dáwọ́rọ́ lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, máa pa wọ́n mọ́ nínú ìrìnàjò. Ọlọ́run máa ṣọ́ wọn nínú ìrìnàjò. A ò gbọdọ̀ wá wọn tì. Ẹ̀mí Mímọ́, má jẹ́ dàwátì lórúkọ Jésù Olùgbàlà. Jésù Olúwa wa, Jésù agbára wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, àwọn ọmọ yẹn nínú ìrìnàjò láyé, wọn ò gbọdọ̀ ṣàṣetì. Ẹ̀mí Mímọ́, má jẹ́ kó má mú gbọ́ ohun rere. Ẹ̀mí tí ń taniyọ fún ìṣe rere, ẹ̀mí tí ń tayọ fún ìṣelógo, Olúwa jẹ́ kó bá wọn rìnrìn àjò. Ẹ pariwo àdúrà. Olúwa, nínú ìrìn àjò, má jẹ́ kó ṣàṣetì. Olúwa, má jẹ́ má mú gbọ́ ohun rere o. Ẹ̀mí tí tayọ sí rere, jẹ́ kó bá wọn rìnrìn àjò. Ẹ̀mí àṣeyọrí, jẹ́ kó bá wọn rìnrìn àjò. A ó máa yìn ọ́, a ó máa gbé ọ ga, Jésù Olúwa wa. Aláṣepé, aláṣepé, ṣàṣepé láyé mi ò, aláṣepé. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, a ti béèrè bá ti lè béèrè. Ọlọ́run aláṣepé, kó bá wa dá sí i. Ohun gbogbo tó ń fi àtúnṣe nínú ayé wa, Ọlọ́run kó náwó àtúnṣe sí nínú ayé àwọn ọmọ wa. Ọlọ́run ṣàṣepé nínú ilé wa. Olúwa ṣàṣepé nínú ìjọ wa. Ọlọ́run ṣàṣepé. Ẹ pariwo àdúrà. Olúwa ṣàṣepé o. Ó yá, ṣàṣepé nínú ayé mi. Jésù Olúwa wa. Jésù agbára wa. Bàbá wa àti Ọlọ́run wa. Àrí ìró àlá. Ọba tó lọ kọrin kése. Ẹ̀mí gbogbo ènìyàn. Ọlọ́run Àìsáyà ayọ̀ ọlọ́mọ ṣóhùn mi. Ọlọ́run ọ̀pẹ́ bí yìí. Aképe ọlọ́nìgbọ́ ọpẹ́ wa. Gbáyé wa. Bí àwọn ènìyàn wọn yóò tilẹ̀ ṣàmì, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbáyé wa. Dárí àìṣedédé wa jì wá. Bá ti béèrè lẹ́sẹẹsẹ, fàánú dá wa lóhùn. Bá ti tò wọ́n lẹ́sẹẹsẹ, fàṣẹ dá wa lóhùn. Kí gbogbo ògo kó lè jẹ́ tiyín. Kí ìbùkún kó jẹ́ tàwa ọmọ yín. Jésù agbára wa. Ẹ jẹ́ ká jókòó fún ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtorí ọ̀fẹ́. A yìn Ọlọ́run lógo fún ìmọ́lẹ̀ ọjọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wá mọ́ àwọn alààyè lọ́jọ́ tòní. Alààyè, pariwo ògo! Ògo! Ògo ní fónílé ayọ̀. Lónìí, ọ̀rọ̀ tí mo mú wá fún wa lọ́jọ́ tòní láti fi gbára wa ní ìyànjú, láti fi múra wa ní ọkàn lé, láti fi ránra wa létí ohun gbogbo tí Ọlọ́run pa láṣẹ fún wa, òun ni mo pè ní "Honour thy father and mother." Ẹ jẹ́ kí ẹnìkan bá mi ka ìwé yẹn nínú Ephesians chapter 6 verse 1 to 3. Ephesians 6. Kí ló sọ fún wa mà? Ìwé Éfésù orí 6, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Yes ma. Ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ló tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tó ṣe òfin kìíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ,
Àti kí ìwọ kí ó lè wà.
Àti pé kí ó lè wà, kí ó lè ṣe kí ni, kó lè pẹ́ ní ayé.
God bless you, ma. Bàbá mi gbàgbà ìṣàkólọ́ kúrò lọ́nà rẹ̀ láyé yìí. Kọ́ mi kí lè máa wí báyìí pé ṣé. Gbà tó bá kémi nìkan ṣoṣo, tẹ́bí ara ohun ọ̀rẹ́ kò sí. Mi tẹríba wo máa wí pé ṣé fẹ́ tí. Ará mi nínú Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá fún wa lónìí sọ pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Honour thy father and thy mother in the Lord. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́, for this is right. This is the first commandment. Àṣẹ àkọ́kọ́ pẹ̀lú ìlérí ni. Àṣẹ àkọ́kọ́ tọ́lọ́run pa wá nìyẹn. Ó sì wà pẹ̀lú ìlérí. Kí ni ìlérí tó wà níbẹ̀? Ó ní kí ìwọ kó lè ṣe kí ọjọ́ rẹ kó ba lè pẹ́. Ó ní ká ba lè wà lálàáfíà fún gbogbo ìran èyí tó tún ń bọ̀ wá lẹ́yìn wa, from generation in the promised land. Nígbà tọ́lọ́run mú àṣẹ yẹn jáde, àwọn ìran tí wọ́n wà ní ilẹ̀ ìlérí, generations that were in the promised land, àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n nílò láti tẹríba fún àṣẹ. They needed to bow and respect the authority and build strong families. Tẹríba fún àṣẹ àti pé ká ní ohun ẹbí tó ṣe kí ni màmá tó jiná tó múnádóko. We must respect authorities and build strong families. Ṣùgbọ́n kí ni ìtumọ̀ rẹ̀ tí Bíbélì bá sọ pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀? What does it mean to honor thy parents? Lápá kan, it means that we should speak well of them. Ká sọ dáadáa nípa tiwọn. We should speak well of them and we should be polite about it. Ohunkóhun tá a bá máa sọ nípa wọn, it should be what? Something very polite. That is part of it. Ó túmọ̀ sí pé we must act in a way, àwọn ìwà àti ìṣe wa èyí tó ń fi ọlá wọ̀n fún wọn, that shows courtesy àti ìbọ̀wọ̀ fún wọn, ṣùgbọ́n kò ń ṣe fún wa láti tẹríba fún wọn, kò ń ṣe fún wa láti gbọ́ràn sí àṣẹ wọn tó bá lòdì sí Ọlọ́run. It is not for us to obey them if it means disobedience to God. Ohun gbogbo tí mo máa sọ lórí ọ̀rọ̀ Ọlọ́run lónìí, they are extremely biblical. Kò sí èyí tí mi fi ọgbọ́n orí mi kọ sílẹ̀ mbẹ̀. We should honor our fathers and mothers, but it does not mean we should honor them when it means disobedience to God. Lórúkọ Jésù, lórúkọ Olúwa, àtèmi àti yín a ò ní ṣìnà. It means that we should follow their teachings and example of putting God first. Ó ní síwájú Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run kọ́ màmá, Ọlọ́run náà ni. Kí àwa ọmọ ká ṣe kí ni? Ká tẹ̀lé àṣẹ àwọn òbí wa. Èyí tó ń fi wọ̀n wá pé síwájú ohunkóhun Ọlọ́run ni. Lẹ́yìn ohunkóhun náà kọ́ màmá, Ọlọ́run ni. We should follow their teaching and examples that is showing us that God first. Síwájú ohunkóhun Ọlọ́run ni. Even when our parents, when we find it difficult to get along with our parents, we are still commanded to do what? To honor them. Nígbà tó bá dàbí ẹni kó ṣòro fún wa láti get along pẹ̀lú àwọn òbí wa, the Bible still commands us to do what? To honor them. Bíbélì pa wá láṣẹ pé ká ṣe kí ni màmá? Pé ká bu ọlá fún wọn. Bíbélì pa wá láṣẹ wípé kí ni màmá? Ká bu ọ̀wọ̀ fún wọn. Obeying our parents is the main task when we are young. Nígbà tá a wà ní kékeré, ó ṣe pàtàkì fún wa láti ṣe kí ni? Láti gbọ́ràn sí àṣẹ wọn. Ṣùgbọ́n búbu ọlá fún wọn, ó ṣe kí ni? Ó tún kọjá nígbà tí wọn ò bá tún sí mọ́.
Gbígbọ́ràn sí wọn, obeying them, is the main task when we are young, when we are children. But honoring them goes beyond. Nígbà tí wọn bá sí mọ́, nígbà tó bá ti ṣípò padà, Bíbélì pa wá láṣẹ pé ká bu ọlá fún wọn. Àwọn ìpín yìí máa sọ fún wa o, there's a difference between obedience and honour. Kéèyàn gbọ́ràn àti kéèyàn bu ọlá, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. Ó ní pé ká ṣe kí ni? Ká bu ọlá fún wọn. Perhaps the best way to honour them is to pass on their Christ honoring values. Bí èèyàn ṣe lè bu ọlá fún Ọlọ́run, bu ọlá fún àwọn òbí wa, òun ni pé àwọn ìwà bíi Kristi tí wọ́n fi kọ́ àwa, ká ṣe kí ni mà? Ká fi kọ́ àwọn ọmọ tiwa náà. We should pass it on. Àwa òbí tí àwa ní ìwà bíi Kristi kọ́, kí ni a fẹ́ kí àwa, kí lẹ fẹ́ kí àwọn tí ẹ̀ ń kọ́ kí wọ́n fi kọ́ àwọn ọmọ wọn? Bíbélì dẹ̀ pa wá láṣẹ that we should honour our father and mother that our days may be long. Perhaps when we honour them even after their demise. One of the best ways to honor our parents is to pass on their Christ-like values, their Christ honoring values. Ká ṣe kí ni, màmá? We should pass it across to our children. Ó ní gbà nínú ìmọ́lẹ̀ ọ̀run, sì tan ìmọ́lẹ̀ náà fún ẹlòmíì. Pass on the torch. Irú ìmọ́lẹ̀ wo làwa ń fi fún àwọn ọmọ wa tí àwọn ọmọ wa máa fi fún àwọn ìran tó ń bọ̀? Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè ṣe kí ni, màmá? Kó lè pẹ́. Honoring involves all that sons and daughters will do with their lives. Bíbu ọlá fún àwọn òbí wa, it comprises of everything that we are going to do with our lives. Ohun gbogbo tá a máa fi ayé wa ṣe. Everything we are doing, we are going to do with our lives. It has to do with honoring our parents. Ẹni tí kò ní ìmọ́lẹ̀ tó fẹ́ fi fún ọmọ, ìmọ́lẹ̀ wo lọmọ yẹn fẹ́ pass across? Tí Bíbélì bá pa wá láṣẹ inú ìwé Ephesians kẹta yẹn, verse 4 ẹ̀, kí ló sọ fún wa, màmá? Má?
Ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú.
Ẹ má ṣe kí ni, màmá?
Ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú.
Ẹ má mú wọn bínú o.
Ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́.
Ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ Àti ìkìlọ̀ Olúwa.
àti ìkìlọ̀ Olúwa.
God bless you, ma. Ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ máa kọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìmọ̀ Olúwa. Àwa òbí, ǹjẹ́ à ń kọ́ àwọn ọmọ wa nínú ẹ̀kọ́ Olúwa? Àwọn ọmọ wa dàbí àgbá tí kò lómi nínú. They are empty drums. Ohunkóhun tá a bá pọn síbẹ̀ la máa ṣe kí ni, màmá? Òun la máa padà bù tó bá yá. Ẹni tó bá pọn omi ìfọkànbalẹ̀ á ṣe kí ni, mà? Ó máa bu ìfọkànbalẹ̀. Ẹni tó bá pọn omi àlàáfíà nínú ẹ̀ á ṣe kí ni, màmá? Ó máa bu àlàáfíà. Lórúkọ Jésù, a ò ní jẹ ìkorò lórí ọmọ. Ó ní ohun wo là ń ṣe gangan láti fi ọ̀wọ̀ fún àwọn tó bí wa? Ǹjẹ́ èmi àti yín, ǹjẹ́ à ń gbé ìgbé tó bu ọlá fún àwọn tó bí wa? Ohun wo gangan làwa òbí ń ṣe láti rí wípé nígbà tí ó bá tó àkókò tí àwọn ọmọ wa máa bu ọlá fún wa, wọ́n bu ọlá fún wa? Are you doing those things that will make your children honour you in the nearest future? Ẹ má gbàgbé, olùtọ́jú wa, olùtọ́jú lásán làwa òbí. Ọlọ́run gangan ló ń tọ́ wọn. A fi wá ṣe aṣojú ni. Máa bá mi mójútó lọ́lọ́run sọ. Ǹjẹ́ à ń mójútó wọn dáadáa? Nígbà tá a ti wà ní èwe títí tá a ti ń dàgbà, ohun tó bá kọ síbẹ̀ ló máa bá. Ǹjẹ́ òun kọ ohun bíi Kristi síbẹ̀? Ǹjẹ́ òun kọ ìwà bí Ọlọ́run sílẹ̀ fún wọn? Nínú empty drum tọ́lọ́run gbé fún ẹ yẹn, irú omi wo ló ń pọn síbẹ̀? Kí wọ́n má bàa tara ẹ̀ṣẹ̀ Ọlọ́run o. Kí wọ́n má bàa tara ẹ̀dẹ́ni ìtanù. Irú omi wo ló ń pọn síbẹ̀? Irú iṣẹ́ wo ló ń ṣe sílẹ̀? Òbí tí ò ráyè mójútó ọmọ.
Àwa òbí ta máa ń fẹnu wa ta fi ń ba tàwọn ọmọ wa jẹ́. Ó ti fẹnu condemn wọn. You have condemned them yourself. They don't have self-esteem. O ò fi Ọlọ́run kọ́ wọn. O ò fi ìwà bí Ọlọ́run kọ́ wọn. O ò fi ìwà bí Kristi kọ́ wọn. Bíbélì dẹ̀ pa wọ́n láṣẹ wípé bọ̀wọ̀ fún ìyá òun bàbá rẹ kí ọjọ́ ọ̀la rẹ kó ba lè ṣe kí ni, kó lè dára. Ohun wo là ń kọ́ wọn? Are we living a life that we honour our parents? Ọmọ tó bá gbègbè ayé tí kò bu ọlá fún bàbá àti ìyá rẹ̀, kí ni ìdí? Kí ló dé? Ó dọwọ́ wa o. Lórúkọ Jésù, lórúkọ Olúwa, ọ̀run yóò kún wa lápá ṣiṣẹ́. Mo láwọn ọmọ wa ò ní ṣe ohun ìtìjú wá bá wa. There is a big difference between obeying and honouring. Ìyàtọ̀ ńlá ló wà láàrin méjèèjì. Bíbu ọ̀wọ̀ fún ènìyàn àti bíbu ọlá fún ènìyàn. Kí ni mo ń gbìyànjú láti sọ? To obey means to do as one is told. Tó bá ní ká bọ̀wọ̀ fún àṣẹ, ìyẹn ni pé ohun tó bá sọ fún ẹ pé kò ṣe, òun ni kò ṣe. That is obedience. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa àwa ènìyàn náà láṣẹ pé a ò gbọ́dọ̀ jalè, a ò gbọ́dọ̀ mutí, a ò gbọ́dọ̀ ṣàgbèrè, a ò gbọ́dọ̀ rédè òru, àrán kan, ìpànìyàn, ohun gbogbo tọ́lọ́run pa wá láṣẹ pé ká má ṣe. The same way ni àwa òbí náà ń pàṣẹ fún àwọn ọmọ wa. Jókòó síbẹ̀. O ò gbọ́dọ̀ dìde. Lẹ́ẹ̀ni ò ní lọ sí school. Lẹ́ẹ̀ni ó máa lọ. O ò gbọ́dọ̀ wọlé kejì lọ. Our instructions. Ohun gbogbo tá pa láṣẹ fún wọn. They are to do what? To obey. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, nígbà tí àṣẹ wa tó bá ti yàtọ̀ sí, tó bá ti lù mọ́ àìgbọràn sí Ọlọ́run, they are not to obey us. When our instruction to our children means disobedience to God, they are not to obey those kind of instructions. Lórúkọ Jésù, ọ̀run máa ràn wá lọ́wọ́. Ó ní to obey means to do as one is told. To honor means to love and respect. Bíbu ọlá, ó túmọ̀ sí pé kéèyàn ní ìfẹ́ sí àwọn òbí ẹ̀, kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ bu ọlá fún wọn. We can see the big difference. Kéèyàn gbọ́ràn sí àṣẹ àti pé kéèyàn ní ìfẹ́ kó dẹ̀ bu ọlá. Ǹjẹ́ ohun gbogbo tá à ń ṣe, ó máa mú kó àwọn ọmọ wa nífẹ̀ẹ́ wa? Nítorí pé a ò gbọ́dọ̀ mú wọn kọsẹ̀. Màmá àti bàbá, a ò gbọ́dọ̀ ṣe kí ni mà? A ò gbọ́dọ̀ mú wọn kọsẹ̀. Wọn ò gbọ́dọ̀ tara wa dẹ́ni ìtanù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ó ní even when we find it difficult to get along with our parents, the Bible commands us to do what? To honor them. Ṣùgbọ́n ó dọwọ́ àwọn òbí, a ò gbọ́dọ̀ ṣì wọ́n lọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń ṣe ọmọ ẹ̀ lọ́nà. A ò gbọ́dọ̀ darí wọn lọ sínú ìgbẹ́. Mo ti sọ́rí lórí igi ìwàásù yìí. Ọjọ́ Sunday lẹ́nu mi máa ní káwọn àwọn ọmọ òun lọ sí ṣọ́ọ̀bù, ìwọ máa wá sí church. You are not showing them Christ honoring values. Ẹ̀yin ẹdúró ńlé, mò ń bọ̀. Nígbà tí kò bá ságbára mọ́, tí o ò ní lè dáde àmùrè, àwọn ọmọ tó máa dàmùrè fún ẹ lóòkọ́ bó ṣe ń dàmùrè yẹn. Èmi kọ́ ni mo sọ o. Ó ní ní ọjọ́ ogbó, nígbà tí kò bá ságbára mọ́, tí ọwọ́ ọ̀tún rẹ tí kò ní lè dé àmùrè, ó ní ọmọ rẹ yóò ṣe kí ni màmá? Yóò dàmùrè fún ẹ. Àwọn ọmọ tó máa dàmùrè fún ẹ, o ò kọ́ wọn bó ṣe ń dàmùrè. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ máa dàmùrè fún ẹ lọ́jọ́ ogbó? Ọmọ tí ò kọ́ bá ṣe ń dàmùrè. Lórúkọ Jésù, lórúkọ Olúwa, àtèmi àti yín, a ò ní jẹ̀bi Kristi. A ò pa ọmọ kankan láṣẹ. Children are not commanded to disobey God in obeying their parents. A ò pa ọmọ kankan láṣẹ láti ṣàìgbọràn sí Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ gbọ́ràn sí òbí wọn. We are not commanded to disobey God in obeying our parents. Lórúkọ Jésù, Ọlọ́run máa mú ọ̀rọ̀ rẹ̀ yé wa. Mo ní ọ̀run máa mú ọ̀rọ̀ rẹ̀ yé wa. Adults are not asked to be subservient to domineering parents. Àwọn òbí kan wà, they are domineering parents. Ọmọ tó ti wà nílé ọkọ, ìfẹ́ máa pàṣẹ fún. Ọmọ tó ti níyàwó, Ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ ọbẹ̀ tó ń sè nílé wọn. Ìwọ ló fẹ́ máa júwèé aṣọ táwọn ọmọ wọn máa máa wọ̀. Ìwọ ló fẹ́ máa mọ iye tó máa fún ìyàwó ẹ̀ lówó ọbẹ̀. They are called domineering parents. We are not supposed to be subservient to them. Lórúkọ Jésù, ọ̀run máa ràn wá lọ́wọ́. Lábẹ́ bó ti wù kórí, ẹ má ṣì mí gbọ́ o. Tí bá ti parí ìwàásù yìí, mo máa fún wa ní biblical reference níbi tí mo ti kọ gbogbo ẹ̀ jáde. We are not to be subservient to them. We are not to disobey God in obeying our parents. Síbẹ̀, a gbọ́dọ̀ bu ọlá fún wọn. Ṣe rí pé ọwọ́ àwa òbí ni iṣẹ́ wà. We must teach them Christ-like values. We must teach them Christ-like ways. Àwọn ọ̀nà bíi Kristi, ìwà bí Ọlọ́run. Àwa ni ìwé àkọ́kọ́ táwọn ọmọ wa ń kà. Kí làwọn ọmọ ẹ̀ ń kà nínú life ẹ̀? Sometimes you don't need to speak to children. Ìwọ kò jẹ́ kó máa wò ẹ́. O ò ní láti sọ̀rọ̀. Ọmọ tí ò tí gbọ́n, ó ń wò ẹ́. Ọmọ tí ò tí lè sọ̀rọ̀, ó ń wo ìṣe àti ìwà ẹ̀. And it is 90% probability pé àwọn ohun tó ń ṣe yẹn ló máa padà máa ṣe compared to ohun tó ń sọ, compared to what you tell them. Àwọn ìwà tó ń wù, ẹni tí àwọn ọmọ ẹ̀ ti mọ̀ pé kò fi Ọlọ́run ṣeré. Ọmọ tó bá tiẹ̀ máa yàgbára gan, á máa rántí lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan pé, à, wọn ò dẹ̀ train mi báyìí o. Á máa rántí pé a lè má lọ church. Ọmọ tí àwọn òbí ẹ̀ mú ẹ̀sẹ̀ yẹ̀ níwájú Ọlọ́run, tó bá ti fẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́, tí peer pressure bá fẹ́ affect ẹ̀, ó ní limit. Ọmọ tí ò lè má gbàdúrà, ọmọ tí ò lè má wá sí church, tó bá kẹ́gbẹ́kẹ́gbẹ́, á tún padà wá. A máa rántí pé, à, mummy mi ò ní like láti rí mi báyìí, daddy mi ò ní like láti rí mi báyìí. Kí ni ìgbìyànjú èmi àti ẹ̀yin láti rí pé à ń kọ́ àwọn ọmọ wa ní ìwà bí Ọlọ́run? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi. Iṣẹ́ tọ́lọ́run gbé fún wa, lórúkọ Olúwa, kò ní dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Children are to obey while under their parents' care. Wọ́n gbọ́dọ̀ máa gbọ́ràn sí àṣẹ wa nígbà tó bá wà lábẹ́ wa. Ṣùgbọ́n iṣẹ́ pé ká máa bu ọlá fún àwọn òbí wa, ó lọ títí láéláé. Honouring our parents is for life. Bíbu ọlá fún àwọn tó bí wa, ó lọ títí. Wọ́n wà ó, wọn ò sí mọ́, Bíbélì pa wá láṣẹ pé ká máa bu ọlá fún wọn. Children and parents, we have a responsibility to each other. Àti òbí àti ọmọ, a ní iṣẹ́ ṣe pẹ̀lú ara wa. Kí ni iṣẹ́ náà? Children should honour their parents. Àwọn ọmọ, ká bu ọlá fún àwọn òbí wa. Tí àwọn òbí wa bá tiẹ̀ ń béèrè, tí when our parents are unfair, sometimes our parents could be unfair, yes or no? Àwọn òbí wa máa gbẹ̀bí fáláre, wọ́n máa gbáre fẹ́lẹ́bi. Am I lying? Ẹ sọ̀rọ̀ ni. When our parents are demanding and they are unfair, ẹni tó bí ẹ, tó mọ̀ pé iṣẹ́ báyìí ló ń ṣe, tó mọ̀ pé ohun báyìí lápá ẹ̀ka, tó wá fún gbogbo ẹ wípé dandan dandan o láti ṣe báyìí. The Bible says that we have the responsibility to do what? To honor them, even when they are unfair. Tí wọn náà dẹ̀ mọ̀ yìí pé my parents are unfair, the Bible commands us to do what? To honor them. If we should care for them gently. Ó ní ká máa bójú tó wọn. Nítorí pé àti àwọn ọmọ wọn, even if the children are disobedient, àwọn òbí, Bíbélì pa wá láṣẹ pé a ní láti máa bójú tó àwọn ọmọ wa. Kódà kó ṣe aláìgbọràn. That is what I mean by parents and children have responsibilities to each other. When your parents are demanding and unfair, we are supposed to honor them. When your child or your children are disobedient, your responsibility is to do what? To care for them. Àbájọ táwọn àgbàlagbà fi sọ pé ọmọ ẹni ò ní ṣe kò ní burú títí ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Even when your children are disobedient, you have to do what? You have to care for them. Lórúkọ Jésù, ọ̀run yóò ràn wá lọ́wọ́. Children, parents, godly relationship Will happen if both parties will put the other's interest first. Tí òbí bá ní lọ́kàn pé à kí tó ṣe ohunkóhun, táwọn ọmọ mi ni mo kọ́kọ́ fẹ́ rírò. When the interest of your children comes first, then there's going to be a godly relationship between children and parents. Lórúkọ Jésù, lórúkọ Olúwa, a ò ní banújẹ́ lórí àwọn ọmọ wa. Ìyẹn ni pé if we submit to one another, tá a bá ṣe kí ni, tá a bá tẹríba fún ara wa. When parents will submit to their children and children will do what? Submit to their parents. Ó ṣe pàtàkì tó bá di àkókò kan, òbí láti tẹríba fún àwọn ọmọ ẹ̀. We must submit to our children. Our children will do what? We automatically submit to us. Lórúkọ Jésù, ọ̀run máa ràn wá lọ́wọ́ o. Ó ní ohun ẹlẹgẹ́ ni àwọn ọmọ. We must handle them with care. They need firm discipline. Our children need firm discipline administered in love. Ẹni tó bá máa bá ọmọ wí, I used to tell people, you must discipline them in love. Kò ṣe pé ká máa fi ìkanra ohun tó ń ṣe wá, ká máa fi mú àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká máa fi ìkanra ẹ̀tà, ká má fi mú ajé. When you are frustrated as a parent, that is not the time for you to discipline your children. Àwọn ohun tó máa mú ìkorò, tó máa mú dàgbà nínú ọkàn ọmọ nìyẹn o. When you discipline them, when you are angry and frustrated, how that, ah, this man is unfair, this woman is unfair. We must discipline our children in love. Kò ń ṣe nínú ìkanra. When you discipline them in love, wọ́n máa mọ̀ pé ohun tó ń bá wọn wí fún lélẹ̀. Many of us, when we discipline our children, we don't tell them why you are doing that. Tó bá ti bá wí tán, wà wá pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. We must discipline them in love. Parents should aggravate them, should not aggravate children by nagging. Àwọn ẹlòmíì, àwọn ọmọ wọn ò lè dúró nínú ilé wọn fún one hour. Wọn ò lè jọ wà ní sitting room pẹ̀lú àwọn tó bí wọn. Because they know that you are going to nag. Ó máa máa kọ́ra, ó máa máa sọ̀rọ̀. We must not aggravate our children by nagging. We must not deride them. We must not destroy their self-respect. Nǹkan tá a build sínú wọn nìyẹn now. We must not destroy it. Don't destroy your children's self-respect so that they quit trying. Àwọn ẹlòmíì àti ilé láti fẹnu àtẹ́ sí wọn. Tó bá dé ta, kò ní gbìyànjú rárá. Àwọn gbé wo mummy mi ti sọ pé rúbì kọ́ ló ń wá ń bẹ̀. Ibi tó yẹ kó ti gbìyànjú pé tiẹ̀ gbìyànjú bóyá èmi náà àti ẹ̀rùn àrùn mi mọ́ bẹ́ẹ̀. Nǹkan tó sọ fún nílé ló máa ń rí kí ni ṣé irú ẹ̀ ló ń wá ń bẹ̀. We must not destroy our children's self-respect. Kí lóhun tá à ń bára wa sọ? Honour thy father and thy mother. Ó wá tẹ̀síwájú, ó sọ fún wa, ó ní, however, the opposite problem occur when parents are afraid to discipline a child. Àwọn ohun tó máa ń fà á tó bá tó àkókò tí ọmọ ò ní fẹ́ bu ọlá fún àwọn òbí ni mò ń gbìyànjú láti sọ fún wa. Gẹ́gẹ́ bí òbí, tí ẹ̀rù bá ń bà wá láti bá ọmọ wa wí, when you are afraid to discipline a particular child, ìwọ tó bá ọmọ márùn-ún, tó bá ọmọ mẹ́rin, tó wáyọ̀ kan láyọ̀ báyìí pé ilé mi lè, ẹ̀rù máa ń bà mí, mi lè bá wí nítorí mi ò fẹ́ kó bínú. Lórúkọ Jésù, a ò ní dààmú. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbin ègbìyàn tẹ̀ sáàárín àwọn ọmọ wa. Tó bá ti yọ̀ kan sọ́tọ̀, tó ti yàn láàyò, ó ti dá wàhálà lẹ̀. Ó ti ṣe kí ni, màmá? Ó ti dá ogun sílẹ̀. Ó ṣe kí ni? Ó ti dá ogun sílẹ̀. Lórúkọ Jésù Olùgbàlà, àtèmi àti ìyá ò ní jẹ ìkorò lórí ọmọ. Ẹ jẹ́ ká kíyèsí, ọmọ tó bá ti yàn láàyò tó lè bá wí, ó ti dá wàhálà lẹ̀ o. Ó ti mú èso ọ̀tẹ̀, ó ti ti bọnú ilẹ̀. Ó dẹ̀ di dandan kó ṣe kí ni, màmá?
Kó hù jáde. Lórúkọ Jésù, a ò ní jẹ ìkorò. Single parents or parents who cannot spend much time with a child may be prone to indulgence. A máa ń indulge àwọn ọmọ wa. Ìgbà tó bá yẹ ká bá wọn wí, èyí tó ti yàn láàyò yẹn ò ní bá wí. When we indulge our children, ní ọjọ́ iwájú, ó ṣeé ṣe kí irú ọmọ bẹ́ẹ̀ gbàgbé láti bu ọlá fún wa. Ọmọ ta, if you indulge a child too much, ọmọ tó bá yẹ fún ìbáwí, ẹ ṣe kí ni màmá? Ẹ bá wọn wí. Ọmọ tó bá tọ́ sí ìbáwí ní àsìkò, ẹ yẹ ká ṣe kí ni? Ẹ bá wọn wí. Don't indulge them. And that is the reason why I said we should discipline our children in love. Pẹ̀lú ìfẹ́, tá a bá máa bá wọn wí yẹn, pẹ̀lú ìfẹ́ ni. Lórúkọ Jésù, ọ̀run máa ràn wá lọ́wọ́. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, they need security and guidance of their parents. Àwọn ọmọ wa, wọ́n nílò ààbò wa, wọ́n nílò ìtọ́ni wa. Òun lọ́lọ́run ṣe fi wọ́n sí ìkíà wa, máa bójútó wọn. We are their security and we are their guards. Àwa lọ́lọ́run rán níṣẹ́ pé ká máa ṣọ́ wọn. Àwa lọ́lọ́run rán níṣẹ́ pé ká máa tọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ agbára Ọlọ́run wà lórí ayé wọn. Kí ni ìgbìyànjú tiwa náà? Ǹjẹ́ èmi àti yín gbìyànjú láti kọ́ àwọn ọmọ yẹn ní ọ̀nà Kristi? Ǹjẹ́ à ń gbìyànjú láti kọ́ wọn ní ìwà bí Ọlọ́run? Lórúkọ Jésù Olùgbàlà, ọ̀run yóò tó wa. Boundaries and guidelines will not embitter a child. Ọmọ téèyàn bá ń bá wí, bó ṣe máa ṣe rèé. Ọ̀nà tó máa gbà léléyìí with explanation. Mo ò fẹ́ rí ẹ mọ́ pẹ̀lú lágbájá with reasons. Mi ò fẹ́ rí ẹ nínú ilé yẹn mọ́ pẹ̀lú àlàyé. Jẹ́ kó mọ̀ ìdí tó fi sọ pé mi ò fẹ́ rí ẹ níbẹ̀. Tí bá ti jáde, mi ò fẹ́ kó lọ sọ́dọ̀ àwọn neighbor mi mọ́. Wàá ṣàlàyé fún un. Nítorí pé àwọn ohun tá a máa ń kọ́ àwọn ọmọ wa, ó máa ń contradict ohun tí wọ́n ń kọ́ wọn ní church nígbà míì. Ọmọ tó ti kọ́ pé love your neighbor as yourself, ìwọ ni kó má lọ sílé neighbor ẹ̀. Ó ti dà lórí irú. Ṣàlàyé fún, this is the reason why I said you should not go there. Ọmọ tá a bá ń bá wí, when you give them boundaries, when you give them guidelines, ìyẹn ò ní sọ pé kí ìkorò wà lọ́kàn wọn. Boundaries and guidelines will give them freedom. Ó máa fún wọn lómìnira ni. Ó gbọ́dọ̀ jáde. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Irú ọmọ bẹ́ẹ̀, irú àwọn bẹ́ẹ̀, wọn kì í sábà gbọ́ràn. Ṣùgbọ́n ọmọ tó bá sọ fún pé mi ò fẹ́ kó jáde nítorí ìdí báyìí, báyìí, báyìí. Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi lórí àwọn ọmọ wa. The purpose of parental discipline is to help children grow, not to exasperate them and provoke them to anger or discouragement. Ẹ jẹ́ ká lọ wo Colossians 3:21. Ìwé Kólósè orí 3, orí 21.
Ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú.
Ẹ̀yin bàbá, Ẹ má mú wọn bínú o.
Kí wọ́n má bàa rẹ̀.
Kí wọ́n má bàa rẹ̀wẹ̀sì. That they may not become weary. Ọmọ tó ti mọ̀ yí pé ibi ìbáyìí ni strength ẹ wà. Don't discourage her. Má discourage her. Give him or her support. Ẹ support ẹ. Ràn án lọ́wọ́. Ọlọ́run máa fún ẹ ṣe. O lè ṣe é. Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Don't discourage your children. Lórúkọ Jésù, àwọn ọmọ wa ò ní ṣe nǹkan ìtìjú wá bá wa. Àkókò tó jẹ́ ká bọlá fún wa, wọn ò ní dọ̀tá wa. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Parenting is not easy. It takes a lot of patience to do what? To raise children. Ó gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù láti tọ́ ọmọ in a Christ-like manner. It takes patience. Ẹni tó bá ní sùúrù kò lè tọ́ ọmọ tó máa ní ìwà bí Kristi. You cannot train a child in a Christ-like way if you don't have a lot of patience. Lórúkọ Jésù, ọ̀run á fi sùúrù dá wa lọ́lá. Frustration and anger should not be causes for discipline. Instead, parents should act in love in treating their children as Jesus treats those that he loves. It is vital that children development and understanding Should be Christ-like. Dídàgbà àwọn ọmọ wa, ọgbọ́n àti ìmọ̀ òye wọn should do what? Should be Christ-like. Ọmọ tẹ́ ẹ̀ mú wá church, ẹ̀ jọ ń ka Bible ńlé, ẹ̀ ní time tẹ́ fi ń sọ̀rọ̀ Ọlọ́run. Ó ní àti ó ní wàhálà náà tó wà lọ́wọ́ rẹ̀, máa ká níbẹ̀ kó máa fi kọ́ àwọn ọmọ rẹ̀. When you teach them Christ-like value, kò sẹ́ni tó máa kọ́ wọn wípé kó ṣe kí ni, kó bu ọlá fún bàbá àtìyá wọn, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ti kọ́ wọn, ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wọn, ìṣe àti ìwà tiwa náà ó ti fi wọ̀n pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, kí ọjọ́ àkọ́jọ́ rẹ ba lè ṣe kí ni, kó ba lè pẹ́. Mi máa fún wa ní ọ̀nà bíi mélòó kan tá a fi lè bu ọlá fún àwọn tó bí wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, give honour to whom honour is due. Jẹ́ ká bu ọlá fún wọn nítorí pé ó yẹ fún wọn, nítorí pé ṣe kí ni, màmá, nítorí pé ó yẹ fún wọn. Give them honour. Ẹlẹ́nkejì, forgive them. You must do what? Forgive them. Lábẹ́ bó ti wù kó rí, they may have made unwise decision at some point. They may have unrealistic expectation. Ẹni tó jẹ́ kọ́mọ mi ti ṣe báyìí fún mi now. They are called unrealistic expectation. Even when they have done that to you, they may have done or said things that left us deeply wounded. Wọ́n lè ti sọ àwọn ọ̀rọ̀ kan sí ẹ tẹ́ pé ó ti dọgbẹ́ inú. Wọ́n lè ti ṣàwọn ohun kan sí ẹ tó jẹ́ pé ó ti di ọgbẹ́ nínú ayé ẹ̀. We are commanded to do what? To forgive them. Nítorí pé ọlá yẹ fún wọn. We must forgive them. For that reason, many children enter adulthood controlled by anger and bitterness. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi kò ṣẹ̀ṣẹ̀ wà, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ó ti ń gbénú ẹ̀ tipẹ́. Ó ń dàgbà pẹ̀lú ìkorò àti ìbínú yẹn ni. Ìjọ tó bá ti ní freedom tí kò sí lábẹ́ àṣẹ mọ́, ìjọ tó bá ti kúrò lábẹ́ àṣẹ òbí, tó di pé ó kàn kú pé kó máa bu ọlá fún wọn, ni àwọn ẹ̀mí ìbínú àti ìkorò tó ń gbé nínú ẹ̀yẹn máa wá bọ́ sójú iṣẹ́. Lórúkọ Jésù, a ò ní jẹ̀kúrò. We must forgive them. Ẹlẹ́ẹ̀kẹta, seek their wisdom. Ká ṣe kí ni, màmá? We must seek the wisdom of our parents. Lábẹ́ bó ti wù kó rí, ọní tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. We must seek their wisdom. Ẹlẹ́ẹ̀kẹrin, we must find their support at a point in time. Ẹni tó kú ẹ tóbi ẹ bá kú, àwọn èèyàn á ní èní kọ́ lọ́jọ́ ẹ̀kún ẹ. Àbí mo parọ́ ni? Wọ́n ní èní kọ́ lọ́jọ́ ẹ̀kún ẹ. Gbogbo ìgbà tí àlàfo yẹn bá ti yọ ọ́ lẹ̀ ló máa láì nà ẹ́ lẹ́gbàá wàá máa sunkún. Nítorí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé ẹ̀. You will continue to honor such parents till eternity. Give honor to whom it is due. Forgive your parents. Seek their wisdom. Support them. And finally, care for them. Lábẹ́ bó ti wù kó rí, even when they are unfair, even when they have done things that have wounded you deeply, even when they are demanding things that are unrealistic. That is àwọn nǹkan tí ò wà imaginable pé ṣé kò jẹ́ kí mummy understand, ṣé kò jẹ́ kí daddy understand me, and you will feel cheated. We are meant to do what? To forgive them, support them, care for them. When we honor them, we honor them by extending grace and forgiveness to them. Bá ṣe lè bọ́lá fún wọn nìyẹn, ká náwó oore ọ̀fẹ́ sí wọn nípa ṣíṣe kí ni, dídáríjì wọ́n. Òun ni mo ṣe sọ fáwọn òbí náà pé ẹ má ṣe jẹ́ ká mú àwọn ọmọ wa bínú o. Ẹ má jẹ́ ká ṣe kí ni, màmá? Ẹ má jẹ́ ká mú wọn bínú. When you are wrong as a parent, you are to apologize. Òfin kọ́ wọn ni, má bínú ọkọ mi. Tó bá dàgbà, he or she will not hesitate to tell you sorry. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá a bá ṣe àṣìṣe, a máa dúró lórí ẹ̀. Èmi ni mo bí ẹ. Má gbàgbé, òfin kọ́ ni o.
Tó bá dàgbà, kò ní kí ẹ pẹ̀lẹ́, kò ní sọ pé kò pẹ̀lẹ́, ọkọ mi, má bínú. Sometimes when we overwork our children, we are supposed to pacify them. Ah, ọkọ mi, o ṣe, ọkọ mi, tètè wá bá mi lọ. O ṣe, o ṣe, ọkọ mi, á dá fún ẹ, wàá dàgbà. You are pacifying them. Ohun gbogbo tó bá ń ṣe fún wa lákòókò yẹn, pẹ̀lú ìfẹ́ ni. And that is what the teaching says, that we should discipline our children in love. Táwọn ọmọ wa bá ṣe ohun tí ò dá fún wa, mo ti sọ many times, if you are scolding them, let them know why you are doing that. Tó bá dé stage kan, àwọn ọmọ wa kò jẹ́ ká máa bá wọn wí in public. Tó bá ti dé stage kan, you don't scold your children in public. Pè wọ́n sínú ilé. Ọmọ tó ti ń gbọ́ràn, when they have a mind of their own, wọ́n ti ní ọkàn tiwọn, wọ́n ti ń dá decide. Irú ọmọ bẹ́ẹ̀, pè é mọ́ra: "Lágbájá, ohun báyìí ni mo fẹ́, ohun báyìí ni mo rí, mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́." And finally, we should pray for our children. Ó ṣe pàtàkì. We should do what? Pray for them. Ọ̀pọ̀lọpọ̀ òbí kì í gbàdúrà fáwọn ọmọ ẹ̀. Á ní wọ́n ti gbọ́, kó máa gbàdúrà fún wọn fúnra wọn. Àti kékeré ni mo ti mú iṣẹ́ láti máa gbàdúrà. Lórúkọ Jésù, a ò ní jẹ ìkorò. Àwọn ọmọ wa ò ní ṣe ohun ìtìjú wá bá wa, wọn ò ní rẹ̀ dànù. Tákòókò bá tó fún wọn láti ṣògo, a ò ní dàwátì. Tó bá dológo tán, ikú òjijì ò ní ṣí wa lọ́wọ́ iṣẹ́. Àsìkò tá máa jẹun wọn, wọn ò ní dọ̀tá wa. Bàbá àti màmá, má gbin èso ìkorò, má gbin ìkorò. Lórúkọ Jésù Olùgbàlà, Ẹ̀mí Mímọ́ máa ràn wá lọ́wọ́. Ọmọ, bu ọlá fún bàbá òun ìyá rẹ, kí ọjọ́ rẹ kó ba lè ṣe kíni, kó ba lè pẹ́ lórí ilẹ̀ alààyè. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ọlọ́run Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní ọjọ́ tòní. Gba ọpẹ́ wa o, gba ìyìn wa. Gẹ́gẹ́ bí afúrúgbìn àti fúrúgbìn ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, jẹ́ kó bọ́ sí ilẹ̀ rere. Ẹyẹ èṣù má jẹ́ kó ṣàjẹ láyà wa, jẹ́ kó wúlò fún ìgbélékè ògo rẹ. Àwọn ọmọ wa tọwọ́, Ẹ̀mí Mímọ́ máa tọ́ wọn, Ẹ̀mí Mímọ́ máa kọ́ wọn, Ẹ̀mí Mímọ́ máa ṣọ́ wọn nínú ìrìnàjò. Ọlọ́run máa pa wọ́n mọ́. Má jàdàmú lórí wọn, má jàdàmú lórí wọn, má jàdàmú lórí wọn, má jọ parẹ́ máyé. Lábẹ́ bó ti wù kórí, má jà fọwọ́ gbọ́mọ sí. Ẹrù tálábíàmọ́ kì í tú, má jọ gbé ká wa mọ́lé. Lórúkọ Jésù, lábẹ́ bẹ́ẹ̀ bó ti wù kó pẹ́ tó, kó rí ọ̀fẹ́ yín wà lórí wa. Ẹlẹ́yìn má jò síwájú, ẹlẹ́yìn má jò síwájú, má jẹ́ kó ṣohun ìtìjú wá bá wa o. Ní àkókò tí wọ́n bá fẹ́ gbàgbé, Ẹ̀mí Mímọ́ máa rán wọn létí. Ibi gbogbo tí ilẹ̀ bá ti ń yọ̀, Ẹ̀mí Mímọ́ ṣagbára fún wọn. Níbi tó kùkùn bá wà, Ẹ̀mí Mímọ́ tàn mọ́lẹ̀ fún wọn. A ó máa yìn ọ́ títí. Jésù Olúwa wa. Praise the Lord.